Ṣùgbọ́n nǹkan tí ń ṣe ẹ́ o, nǹkan tó dẹ̀ ń ṣe ẹ́, o ti ń jẹ́ kó máa affect mi. Ṣùgbọ́n mi ní jẹ́ kó yà mí wèrè nulẹ̀ mi. Ah, kí kúkú ti fẹ́ deaf and dumb, kí n ti fẹ́ odi, màá mọ̀ pé mo kàn máa máa rojọ́ nulẹ̀, kò ní sẹ́ńtà máa dá mi lóhùn.
The clause tí mo rí nínú lẹ́tà yìí ló yẹ kí n gbé ìgbésẹ̀ tèmi náà gbé.
Clause?
Daddy.
Ẹ gba lẹ́tà.
Kí ló ṣẹlẹ̀?
I don't understand.
You don't understand? Mo dẹ̀ ń gbọ́ ariwo tó ń pa nílé, kí ló ṣẹlẹ̀? Mi ò mọ ẹ sóní jàgídíjàgan náà. Ṣé àtìgbà tó ti wá gba ẹ̀sìn àjèjì tó ti wá?
Hey, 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 hey. Suppose you mind your own business, please.
Sọ
Pẹ̀ báyìí kó wá ní sùúrù, a máa jáde sí ẹ.
Yes sir, ẹ má bínú sir.
Láti bo?
Láti local government secretariat ni mo ń béèrè Mr. Adébáyọ̀, Prince Adébáyọ̀.
Èmi tí mò ń jẹ́ bẹ́ẹ̀ náà.
Ram, Ram, Ram. Raja.
Malé.
Malé.
Raja.
Raja.
Malé. Èmi ló jókòó sójú kan tó ń kí. Is it too much for you to stand up and.
What have I done?
What have you not done?
Ṣé kò sí ṣá?
Kò sí mà, ó kàn fẹ́ rẹ̀ mí díẹ̀.